Ó yá, ẹ má ti lọ, ẹ jẹ́ á jọ wo fídíò yìí, ẹ jẹ́ á jọ wò ó, ẹ̀yin náà wò.
Ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ 3 yìí ló gbé ń wá nípa pé ọba lóyún kóyún, ọba lóyún kóyún, sàrà ni, sàrà ni. Àwọn kan náà ẹ̀mẹ́sì mi gbọ́ o, n ò pé Wàsíù Àyìndé ló lóyún o, n ò sì pa wọn kọ́ torí n ò sí ń bẹ̀. Ṣùgbọ́n tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn, mo ti rí tí àwọn obìnrin ti gbé wọ emotional, ẹ mọ àwọn tactics Guardiola yẹn, àwọn emotional tactics yẹn, wọ́n ti gbé wọ bẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní persuade Wàsíù Àyìndé. Even if you are not the owner of the baby, can't you just, even if you don't want to collect the mother of the baby, can't you just take the baby and dààmú tọ́ and just take care of the baby as your own and just take care of the kìnìkan? He will not take the baby. Tó bá lóyún kóyún, tó bá lóyún kóyún, sàrà ni. Mo support Wàsíù Àyìndé lórí eléyìí. Ní ọjọ́ kọjọ́, nígbàkúùgbà táyé bá ń jáyé, ẹ̀yin olówó tó bá fún yẹn lóyún tọkọ̀ tó lóun ò ní í gbà, ìní mọ̀ wà táyé ó fi tán. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin olówó tó bá fún yẹn lóyún tó kọ̀ tó lóun ò ní í gbà, ní mọ̀ wà tí ayé ó fi tán. Ẹ mẹ́sì mi gbọ́n wọn pé Wàsíù ló lóyún o, but gbogbo olówó kó lówó lóyún mẹ́rin àgbálá ayé tó bá fún yẹn lóyún tó kọ̀ tó lóun ò ní í gbà, ẹ̀yin wọn ni wọ́n mọ̀ wà táyé ó fi tán. Àyàfi tí obìnrin tí wọ́n fún lóyún bá jólówó lókù, tí kì í bá ti ṣe olówó lobìnrin yẹn, tọ́jà pé tálíkà ni, ẹ̀yin olówó yẹn lèmi ó wà tó bá lòun ò ní gbà. Ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. Àwọn kan ló ṣe rí that word accountability, obìnrin kì í fẹ́ gbọ́. Like, ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. In the first instance, ẹ̀ ń tọ́ lọ tó lòun lóyún fún Wàsíù Àyìndé, you don't even consider him being a married man, you don't consider him being whatever whoever. O consider pé bóyá ilé ẹnìkan ó tiẹ̀ dàrú tó o bá ní oyún fún ẹni yìí. Èyí tó kàn wọ́n ní wípé ṣe bó lówó ṣáà ni. Ẹnìkan ní fi oyún lé Cubana Chief Priest yìí kí láti bí ọdún 2 sẹ́yìn sí 3, tó ọmọ òun ti bímọ, ó ti bímọ, ọmọ òun ti dàgbà nkankan. Ó kọ́kọ́ ní pé kó wá gbọmọ rẹ̀, ìgbòyà ó ní kó máa fowó school ránṣẹ́. It is just all about money. It is all about money. Ó lóyún fún, ó lóun lóyún fún Wasiu Ayinde, ó lóun lóyún fún Cubana Chief Priest, ó lóun lóyún fún Davido. It is about the money. It is about the money. Ẹyọ kan tí ẹ̀ ń try láti fò, táwọn obìnrin tí wọ́n ń bú Wàsíù tí wọ́n ń try láti fò nìyẹn. Àwa ò dẹ̀ ní í gbà, a máa bring you to accountability. Intel like yẹn, àwa máa sọ sí yín létí. It is about the money. Kó o tó wá máa sọ pé ẹ tó bá jápá búrò tí ẹni ẹ fún lóyún tí wọ́n kọ̀tà láwọn ò ní gbà sínú rí ó dùn sí. Tábúrò mi bá ti fẹ́ fi oyún escape poverty, tábúrò mi bá ti jẹ́ wípé olówó ló fẹ́ fi oyún dè mọ́lẹ̀, ẹ fún lóyún, ẹ mọ́ gbà. Èmi ọmọ aburú mọ̀kú mọ́ sọ bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ wípé olówó ló fẹ́ foyún dè mọ́lẹ̀, a married man for that matter ló fẹ́ fi oyún dè mọ́lẹ̀, ẹ fún lóyún, ẹ mọ́ gbà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá jọmọ mi gẹ́ fún lóyún, ẹ kù ń tábà, ẹ mọ́ gbóyún lọ́wọ́ ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀. See, let me tell you something. Ìgbà ohun àkókò nínú ayé láti di ṣẹ́ṣẹ́ yìí, mi ò tẹ̀ wá ní problem pẹ̀lú wípé ẹ fẹ́ rí láì lérí ọkùnrin. Since time immemorial ni obìnrin ti make ẹ̀ látara ọkùnrin. The richest woman in the world, ogún ọkọ ẹ̀ ni wọ́n pín fún. Ṣùgbọ́n at the end of the day, ẹ wàá máa lọ, ẹ máa bọ̀, ẹ máa yan fanda pé independent woman nìyí. Èyí tó fẹ́ pín ní oyún yìí, tó bá jẹ́ pé orí pín ní successfully ni, gbogbo tí bá ń wá látàpá bí ọ̀rọ̀ olóyún dé tó jẹ́ monetary benefit, kò ní pé bẹ́ẹ̀ ni ti ń wá o. Yóò wá máa fi yún yẹn fanda níbòmíì, ó lè máa pọ́n independent níbì kan. It's not done that way. Ẹ̀yin ẹni tí ẹ̀yin olówó tó bá fún yẹn lóyún tọkọ̀ tó lòun ò ní ìgbálẹ̀ ní ọmọ wa táyé ó fi tán. That is just the fact. Because ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ lè settle for less yẹn, àwọn tí wọ́n tí wọn ò less tí ẹ wá fẹ́ lọ tẹ́ fẹ́ lọ tira yín mọ́ lọ́rùn yẹn, àwọn náà ń dúró dè yín. Wọ́n ń dúró. Ṣe é rò pé bóyá àwọn náà kàn fò lọ́jọ́ kan ní ẹ̀dín tí wọ́n dì yẹn ni? Ojú tiwọn náà, àwọn náà ti fìgbà kan wà nípò less rí tẹ́ ẹ pẹ́ ẹ lè settle fún wọn. Ẹ bá wa less tẹ́ ẹ lẹ́ẹ̀ lè settle fún rèé lónìí báyìí sìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí ni mò ń ra ká o. Ẹnìkan kan ò lóun lóyún fún mi o. Ẹjẹ́ wa yẹ mí jù báyìí lọ kọ́ wa ń sọ pé o gbóyún dé. Yàtọ̀ fún pé ó tiẹ̀ pé o gbóyún dé, èmi ó mọ̀ọ́mọ̀ tiẹ̀ máa fún yín lóyún. Èmi ó mọ̀ọ́mọ̀ baby mama, ẹni tí ń sọ di baby mama nínú yín, numbers of women tí máa sọ di baby mama lémi ń tèmi. Ayayayayayayẹ, tó bá lọ ṣèṣì yẹmí jù báyìí lọ, tẹ́ ẹ bá ti rí mi, ẹ sá o. It is about the money. Why are you, kí ló dé tí ẹ̀yin obìnrin ò kì í sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ?
Mo lóyún fún Chief Lágbájá, kò gbà lọ́wọ́ mi. Mo lóyún fún Davido, kò gbà lọ́wọ́ mi. Mo lóyún fún Cubana Chief Priest, kò gbà lọ́wọ́ mi. It is about the money. It's not all about them. It is not about them. It is about the money. It is about the money. Ẹ fẹ́ fi oyún yẹn, ẹ fẹ́ fi oyún yẹn, ẹ fẹ́ fi escape poverty ni. It is about the money. A ní bí o tiẹ̀ rí nǹkan tó wá tiẹ̀ burú ń bẹ̀ náà, kéèyàn fẹ́ escape poverty, kò sí ní tó burú ń bẹ̀, ṣùgbọ́n tẹ́tẹ́ ló fẹ́ ta o. Tẹ́tẹ́ dẹ̀ lélẹ́yìí, 50-50 ni o. Ẹni tó fẹ́ lóyún fún, tó fẹ́ mọ̀ọ́mọ̀ lóyún fún, tó dẹ̀ fẹ́ keep oyún yẹn, tí wà àti ẹ̀ òdẹ̀jọ́ lọ́rọ̀ olóyún dé, tẹ́ ẹ̀jọ́ ní àsọtì ọ̀rọ̀ olóyún dé, tẹ́ ẹ̀jọ́ ní tẹ́lẹ̀, tí èsì pé bóyá ẹjọ́ plan, ẹjọ́ jókòó pé ẹ fẹ́ lóyún fúnra yín, tó wá fẹ́ fi oyún, tó fẹ́ fi pin ẹ̀, tẹ́tẹ́ ló fẹ́ ta o. Torí pé ibi tó ti fẹ́ foyún pin wọn yẹn, o mọ̀ pé wọ́n lówó náà ló jẹ́ wọn náà ò fẹ́ ṣe é. Ẹ jẹ́ ká ṣe tá àti bára wa sòótọ́ ọ̀rọ̀. Ó mọ̀ pé wọ́n lówó lọ́wọ́, torí owó ni. It is about the money. Mo kò sí bí ẹ ti máa fi oyún lé ọmọ tálíkà káàkiri. Olóyìnbó yín, tẹ́ ẹ bá lóyún fún ọlọ́kadà kan àbẹ́ lóyún fún mọ́rúwá kan, tí ẹ bá fi ṣèèsì bí ọmọ yẹn, in fact, ẹlòmíì gan ó márùwá ń gan ò ṣe nǹkan kan tẹ́ ẹ fi jẹ́ ó fojú rọmọ mọ́ láyé, tẹ́ ẹ fi jẹ́ kó fi ojú rí ọmọ mọ́ láyé. For the past 15 years, ẹnìkan foyún léde, ó ń fọmọ lé Davido kì í báyìí sìn for the past 15 years pé kó wá gbọmọ. It is about the money. Fún aláti bí ọdún bíi 5 sí 6 sí, ẹnìkan fi ọmọ, ó fi ń lé Cubana Chief Priest káàkiri. It is about the money. It is about the money. Obìnrin, ẹ máa wà accountable, ẹ má máa sáfà accountability. Eléyìí tẹ́ ẹ wá fẹ́ máa yí narrative nsìn pé ẹ we know the woman made mistake, but at least you consider the baby. Kò sí nǹkan kan tó jọmọ́ mistake nínú ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀. The woman has planned everything. She has planned everything pé ṣe bí Wàsíù Àyìndé ni, tí o bá fẹ́ gbà, at worst come to worst, màá dẹ̀ call ẹ̀ out, àwọn èèyàn dẹ̀ bá wa dá sí i. Ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. You people, una know wetin una dey do. Kò sí mistake kankan nínú ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀. Even though the woman made mistake, you will have just collect the baby and start taking care of the baby. Nǹkan ebi ò tí ẹ sọ pé Wàsíù ló lóyún, ìjẹ́ sọ pé nǹkan ìyẹn ò kan èmi. Ṣùgbọ́n fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ foyún escape poverty, irú nǹkan báyìí ò ní wọ́n lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan yín láyé. À ń fúnni lóyún àgbóyún ò ní wọ́n nínú ilé ayé yín láyé táyé ò fi tán. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ foyún escape poverty, àwa tẹ̀ ń pè ní less less, àwọn tí ò less ni wọ́n ń kù yín lẹ́pọ̀n tí wọn ò gbóyún lọ́wọ́ yín yìí o. Alóbìnrin cheap when it comes to money. It is about the money. It is about the money. It is about escaping poverty. It's not even about the personality of the person sef. It is about the money, the monetary benefit yìí tó máa máa jáde láti bẹ̀. Ìyí tí wọ́n kí ẹ̀ fún nìyẹn. It is about the money. Níbi ẹ ti ń kọrin, tó bá lóyún lóyún, tó bá lóyún kóyún, tó bá lóyún kóyún, sàrà ni, sàrà ni, tó bá lóyún kóyún, tó bá lóyún kóyún, sàrà ni. Lójú agbo tí wọ́n ti ń kọ́hún, àwọn obìnrin wà ń bẹ̀ o. Tí wọ́n bá tún pé wọ́n gba nọ́mbà kan nù ẹ̀ tí ẹ ń bẹ̀ ń bẹ̀ wọn. Wọ́n ṣe kọrin sí létí tẹ́ ni o, yóò tún fi nọ́mbà ẹ̀ lẹ̀. Ẹ ti cheap jù when it comes to money. Obìnrin sì cheap, ẹ cheap dákú. So mo ń dúró kí n fi lówó ni. Ẹ tí ó lóyún, tí ó dọ̀mọ́ tán nù yín nínú ìsọwọ́ tẹ́ fi, mò ń dúró kí n fi lówó ni. Ṣe bówó lẹ́lẹ́fẹ́, ṣe báyìí lè settle for less, àbí? Èmi ń dúró kémi ó fi lówó ni. Ẹni tí ó dá ọmọ tọ́ nínú yín ló ń lọ lọ́ọ̀kan yẹn. The numbers of women tó máa dá ọmọ tọ́ látara mi ló ń lọ lọ́ọ̀kan yẹn. Èmi ń dúró kí n fi lówó ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ lẹ́yìn ni? Ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ lẹ́yìn ni? Ẹ máa learn the hard way. Ṣẹ́yìn rò pé numbers of years tí ẹni yìí fi tó fi hustle, tó fi struggle kó tó débi tó dé lónìí yẹn, ìwọ fẹ́ gba short cut, o kàn fẹ́ lóyún, so o fẹ́ fi oyún wọlé ń tiẹ̀. Numbers of years tẹ́ni fi rise dókè yẹn, oyún ni ìwọ fẹ́ fi bá dókè ń tiẹ̀ in the space of 9 months. So o kàn fẹ́ lóyún fún Davido, so in space of 9 months, láti bíi 15 years tóun ti ń bá a bọ̀, wà kàn fi 9 months wọlé, so ẹ̀ẹ́dẹ́jọ́ máa wà lókè. Ìwọ fẹ́ lóyún fún Wizkid in space of 9 months, o fẹ́ fi wọlé kẹjọ máa wà lókè. Alẹ́ láti accountability ó lè ní gbogbo yẹn. Ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe, ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe sẹ́ẹ̀. Whoever tó bá ń call olówó out, tó ń call olórúkọ out, tó ń call olókìkí kan out wípé ó fún òun lóyún, kò gbà, ó mọ tó ń ṣe, ó lè ní ẹ, ó mọ̀ọ́mọ̀ ní, ó mọ̀ọ́mọ̀ ní, ó mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ foyún rẹ̀ escape poverty ni. That is just the fact. Ẹyọ kan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Àwọn ó dẹ̀ sọ sí yín létí lẹ́ẹ̀kan sí, tó bá lóyún kóyún, tó bá lóyún kóyún, sàrà ni, sàrà ni. Tó bá lóyún kóyún, tó bá lóyún kóyún, ẹ má gbà lọ́wọ́ ẹ̀, ọmọ ìyá mi, sàrà ni.
Ẹ di single mother mi yóò fẹ́ gbọ̀n. Nonsense.
Ẹ̀sìn àwọn ọmọdé yìí pọ̀. Báyìí báyìí, báyìí báyìí, báyìí sàrà ni. Wọ́n lóyún lóyún, wọ́n lóyún lóyún, wọ́n lóyún lóyún sàrà ni. Wọ́n ti gbé sí i lẹ́nu. Mo mọ̀ pé ẹ máa sọ yẹn ní lógò láìpẹ́. Ókè ẹ̀sọ́ Bluetooth yín lẹ̀. Ẹgbẹ́ lọ sórí TikTok. Kókó lórí TikTok. Ẹ̀sọ́ lórí Facebook. Ókè. Ọmọdé yìí máa pa, ọmọdé yìí máa pa. Ọlọ́sọ lórí TikTok. Wàsíù Àyìndé wọ́n ráyè adé orí ọ̀kìn. Olúwa yóò bójú.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.